Rí wọ́n yé ìṣẹ́jú 5. Ok, mo fẹ́ lecture ni. Ṣe ti gbọ́?
Ok ma, gbọ́ yín mà.
Èèyàn kan ti kọ́kọ́ pé ó ti ṣe díẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa ignorance. Ṣẹ́rí ignorance, ẹ fi ní ignoramus.
Bẹ́ẹ̀.
Ìwọ wèrè kò ní mo fẹ́ lecture o. Torí ignorance àti arrogance, méjèèjì ló work together, méjèèjì dẹ̀ ló ní lára. Wọ́n wá ní kí ni meaning ní ignorance yẹn? Eh? Ignorance yẹn is the lack of information, lack of knowledge and understanding of education. Tó bá kàwé ni wàá mọ meaning ignorance. While arrogance tí mo ní tún ṣe é yẹn, ìgbéraga, is an exaggerated sense of one importance of ability. Wọ́n wá ní any types of ignorance. One is factual ignorance, which is absence of knowledge of some facts. Kí ni meaning ẹ̀? O ò ní ní ẹ̀rí lọ́wọ́, wàá máa ní o gbé receipt dání. Number two, object ignorance, which is unacquaintance with some object. Number three is technical ignorance, which is the knowledge of how to do things. O ò ní knowledge bó ṣe ń ṣe nǹkan kan. Wọ́n ní we also have another one, which is primary ignorance. Secondary category is when we recognize our ignorance. Mi rò bóyá o recognize wípé o ní ignorance lára. This is called recognized ignorance. Àwa ní signs ignorance yẹn, àwọn àmì tá a máa fi mọ̀ wípé a ní signs ẹ̀ lára. Number one is your default answer to everything is no. Default answer to everything tí gbogbo ayé ti ń sọ, no, no, no ni. Number two is you fear or despise change to any kind. Nǹkan tí mo mean ni wípé o ò fẹ́ change, o ò fẹ́ change, nǹkan tó bá ti sọ tìyẹ ni, tìyẹ ni final say. Number three is you revel in saying this is the way it has to be. So it is the way things should be done. That's nǹkan tó bá ti sọ, bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Number four is you defend processes for no good reason. Even if they are going, as in if they are doing more harm than good. Tó bá yẹ kó ń pa ẹ́ lára, wàá sì máa sọ wípé ẹ is the same, is the same. Ó wá ní kí wá ní àwọn characteristics yẹn, ẹ má bínú o.
Mama, Mo wá di 3 minutes mọ́.
Kíní ni mò ń bá sọ̀rọ̀ àlejò. Ó wá ní kí ni bẹ́ẹ̀
Mo wá di 3 minutes mọ́. Mo ń gbọ́ yín mà.
Wọ́n ní kí ni characteristics, okay, wọ́n ní kí ni characteristics of an ignorant person? Number one, being fake. Wèrè kó o fake. O fake pa. Number two is they don't think of the future. Mi ìrò bóyá o máa ń ronú pé ọ̀la wà. O ò think of the future, you don't think of your life, you don't think of the children, you don't think of anything. Number three is there is no critical thinking. O kì í ronú jinlẹ̀ kó tó gbé àwọn ọ̀rọ̀ sọ síta, ó kàn máa lanu gbàgà wá kàn sọ anyhow. Number four is they like dramatic events and relationship. Kí ni mo mean? Wọ́n máa ń like kí nǹkan máa wà dramatic. Ó máa ń ṣe gan tí nínú sometimes nínú relationship, ìwọ ló máa gbé gold tí wọ́n ṣe, kí ló ń pè, ejò àbí kí ni ló máa gbé, kó ṣe máa wà dramatic, aṣọ ẹ kó wà dramatic, ọ̀rọ̀ ẹ kó wà dramatic. Number five is they listen less and speak more. O máa rọra ń gbọ́rọ̀, ṣùgbọ́n tó bá máa ṣe show báyìí, 5, 6 hours. Mo mọ̀ pé show tí Ṣọlá ṣe lénìí, tí a bá nílò 10 hours nídìí show yẹn, ó máa kéré. Then wọ́n ní kí ni causes sí ignorance ẹ̀ gangan? Ego, ìgbéraga. Ó máa kó shoulder pad sí èjìká. Ego yẹn ti pa ẹ́ kú lọ, nobody can talk to you. Number two is obsessed. When you are obsessed, they believe that the world tó wà lẹ́yìn around wọn, they are in the center of everything. Gbogbo nǹkan tó wà l'around wọn yẹn, àwọn gangan ni the main person. Kí wá ní, as in, what do you now call a person that is ignorant? Báwo la ṣe máa pẹ́ tó wà ignorant? Number one is they are illiterate people. If you are illiterate, if you have ignorant traits in your system, in your body, in your brain, in your oblongata, that means number one is you are an illiterate person. Number two is you are unlearned person. Oh, kàwé, unlearned person. Number three is you are unlettered, unlettered person. Number four is untutored person. You are not tutored. To be honest, ó ní olọtí Ọlábísí Ọ̀nàbánjọ. Ta ni lecturers there? Who can come out boldly and say you actually came to school, or ṣé Ló pass through ẹni, because if you actually attend gbogbo bóyá 4 years course ló ṣe ní, I'm very sure that you will have been settled well. Ọmọ yẹn, look at bí lọ́la tó lé lọ, she was so dynamic. Look at the way she talk, relaxed. She was so relaxed. Ó lè ń parọ́ mọ́mọ́ ẹ̀. Àwa náà ṣe court marriage. A ṣe court marriage ní the so called place. Èmi ò dẹ̀rù pé bóyá inú ibi tó ti ṣe court marriage fún
Ẹ bá wọn máa press love and like. I tell you, I'm not illiterate. Ṣẹ́rọ̀ àwọn èèyàn tó pè sórí show This is good program for you.
to give other people láti láti lè fún àwọn ọ̀dà sá.
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà. Ẹ máa continue mà.
Bóyá kí n pọ̀ sí ni, bóyá kí n fún àwọn èèyàn ṣe mọ̀ pé máa ń fẹ́ sọ àwọn òyìnbó fún summary sá.
Ẹ pè mí yẹn, ẹ̀yin tẹ́ ń pè sórí call tí mo fi ń ṣe show yìí, màá sọ̀rọ̀ burúkú fún yín o. Kí ló dé? Sọ́nà yín wà ní. Àwọn tó wà ń bá yẹn ṣe illiterate, we are learner. Ẹ̀rí bá yín sọ òyìnbó, ẹ̀rí program wa, ẹ̀rí ṣe wọ́ sọ̀rọ̀ wa. Ìyá wa, à ń gbọ́ yín, à ń gbọ́ yín jàre.
Ok, ẹ ṣé, ẹ ṣé jàre. Èmi náà, nígbà tí mo ṣe court marriage ní Ìkòyí registry, èmi ò ní goalpost tẹ́mi fi ṣe tí wọ́n lè bọ́nà mọ́ o. And gbogbo they will never come to your house wípé wọ́n wá ṣe marriage fún ẹ nínú ilé ẹ, bóyá nu field. Who be you? Ta ló bí ẹ? Who be your papa? Eh? Who know you? Which money you get? Which spiritual you don do? Olówó tó Dangote ni tó máa fi nílé ẹ lọ ti fẹ́ wá ṣe registry fún ẹ. Let me just tell you something. If tí wọ́n bá mú ọ̀rọ̀ yìí ní líle, honestly, you will be jailed for it because you force that document with you. Ó force ẹ ni, you will be jailed. And ọmọ tí wọ́n ṣe nìkáì fún ẹ, under customary law, ó ní ẹ̀tọ́. She is a wife. She is not a bed warmer. Get that thing Your dumb skull.
To your skull.
Because I see that your skull is not working again.
Òyìnbó.
Your brain, your oblongata, eh? Ó ti dorí kodò, wọ́n ti sọ sínú ṣáláńgá. You think this girl cannot talk? You bullied her and bullied her and bullied her. Ṣòro wọ́n ní tó bá súnyàn títí tó kan ògiri, ó máa yí ojú padà. Àní akílódé, that is what ìwọ ló la ọmọ yẹn lóhùn. And let me tell you something. If you don't desist from this thing you are doing, oko parun ló ń lọ sí.
Ìyá àlùjọ.
I keep telling you, one of these days, lórí show, you will just drop dead. Honestly, you will, because you are losing it completely. Your mental health ó ti ń dorí kodò, ó ti ẹ̀ ní. In fact, àlùjọ tí bá ní kí n go on and on and on lórí that stupid thinking idiot erratic girl. In fact, I will spend more than an hour on this call. But I want to give others.
Ìyá wa, ẹ pè wá, ẹ tún pè wá padà, ẹ tún pè wá padà.
Let them contribute.
Ṣé ti gbọ́?
Thank you so much.
Ẹ tún pè wá padà.
Ẹ ṣeun gan ni sir.
Ẹ wò ó, ṣẹ́yẹ́ ẹ̀yin ìyá wa tẹ wà nílé, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, mo rí call yín. Ẹ ní sùúrù fún mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan péré sí ìṣẹ́jú 2. Mo máa pè yín tẹ́ ti pè wá yẹn, mo máa pè yín padà torí pé
Ignoring mental health. Orí ignorance yẹn mo ṣì wà fẹ́. Tó bá ignore mental health, ẹ kí not unnecessary disability and unemployment. And then now characteristic of poor mental health people. Because I'm very, very sure that Lizzy is one of them. Ó ti ní problem yẹn, kò dẹ̀ mọ̀. Number one is weight or loss in appetite. Tẹ bá rí Lizzy ní ayé ìgbà kan, Lizzy tóbi, ó sanra bí ó ti sanra ní púpọ̀. But tẹ bá rí ní ìsìn, ó dàbí antelope. I'm so sorry to call her. Àwọn nǹkan tí ó máa ń fà nìyẹn, that's ignoring mental health. Number two, ó máa máa jẹ́ kó feel guilt. Ẹ̀rí ọkàn máa máa jẹ́ or worthless. That means ó wà worthy, ó wà worthless. Number three, ó máa máa jẹ́ kó ní feeling depressed and unhappy. I can categorically say that Lizzy is feeling depressed and unhappy. She is not happy ever since that to get married to that dumb skull man. She's never happy. Mo wá feel pé bóyá ó ti ní BPD. Kí ló ń pè ní BPD? That's bipolar personality disorder. And this bipolar personality disorder yìí, kí ló máa ń cause? It causes an high risk of suicide. Listen, if you are not careful, if you don't tread softly, before you know it, you will just commit suicide. Wọ́n tún wá ń pè kọ́ṣẹ́ lẹ́yìn BPD tó jẹ́ bipolar personality disorder yẹn.
Ìkan tún wà tó le tó ń pè ní schizophrenia, schizophrenia symptoms. Kí ni àwọn schizophrenia yẹn? Ó máa máa wà, ó máa máa ní hallucination nínú heart ẹ̀, ó máa máa feel hallucinate. Báwo ló ṣe máa pè ní Yorùbá tí wọ́n bá hallucinate? Mi mọ bí mo ṣe lè sọ, but àwọn ẹni tí mo mọ̀ pé wọ́n wà lẹ́lẹ̀ lórí program, wọ́n máa mọ̀ nǹkan tí mo mí tí wọ́n bá hallucinate. Number two, ó máa ń ní delusions. Mi mọ bí mo ṣe lè sọ delusions náà ní English. Number three, ó máa ń wà disorganized in thinking, láti lè ronú, ìrònú ẹ̀ kàn máa máa lọ in zigzag way, kò ní lè focus what to think of. Number four, ó máa ní changes in body language and emotions. Tẹ́ bá rí Lizzy nísìn, in her body language, ẹ ti rí pé ó ti change. In her emotions, ẹ rí pé emotion ó ti wà paralyzed, ó ti wà diluted, tí ò lè tí understand ó ti wà diluted. Okay, kí ló máa wá worse in mental health? Because listen, listen o, after this gbogbo atótóni tá à ń sọ yìí ní court of law àlùjọ lálẹ́, I want you to go to the hospital and test, run a test for your whole life. Kí ló máa ń worsen personal mental yìí? Kí ló máa ń worsen ẹ̀? Childhood abuse. Èmi ò mọ bí childhood ẹ ṣe rí, mi ì mọ bí tó ti gbé ẹ, mi ì mọ ẹni tó wò ẹ, mi ì mọ bó ṣe tọ́tọ́ ẹ, mentor ẹ. So sometimes childhood abuse ó máa ń cause ẹ. Number two, trauma. Èmi ò mọ ọdún trauma tó ti ní, bóyá gbogbo ìgbà ẹ̀ tó náà wà ní Kòtónú tẹ máa ń gbébọn ìbọn ìbọn, tó gbogbo pàpàpàpà pòpòpòpò, ó ń trouble ẹ nínú brain medulla ẹ, ó ń trouble ẹ. Number three, neglect, because o associate ara ẹ pẹ̀lú àwọn èèyàn, ó jẹ́rẹ̀ ẹ mọ́nu lé, so there is going to be fear of that neglect in your life. Then wọ́n máa ń pè kankan ní mental disorder. Kí ló máa ń fa mental disorder yẹn? Anxiety disorder, number one. Anxiety ó máa máa ṣe ẹ́. Number two, ó máa ní depression, which I'm very very sure that depression ó ti set in, ó ti wà depressed. Number three, wọ́n máa ní bipolar disorder. I've talked about that one down. Number four, post-traumatic stress disorder, that's PTSD. Ó máa ń wọlé. Mo ti talk about schizophrenia náà. Then ṣọ́ra àwọn tó wá ní bipolar disorder yẹn, wọ́n máa ń parọ́. Yes, wọ́n máa ń parọ́. And this life help them to bridge the gap between their identity and the one they have adopted for the time being. Eh? They are likely to hold on to a grudge. Ẹ máa ń gbé nǹkan, ẹ máa ń gbé grudge sí àyà after feeling insult. Tí anybody bá ti insult yín, grudge yẹn máa wà lára yín. So ó máa wà very very hard to let it go. So my advice for you tonight, Lizzy, is that please, since you claim that you are the richest in Nigeria, whatever, I want you to go to the hospital. I want you to check yourself because I'm very, very sure my mind kò kí n tọ́ mi jẹ́ wípé o ì tí ní mental disorder. O ì ó ti ní ní kò sí ní, because ká ní o ò ní ní o ò ní máa máa sọ̀rọ̀ the way you talking, standing on a show for 5, 6 hours. You have a child, you have an husband nílé, o ò fòṣọ oúnjẹ, o ò ṣe anything lórí show cursing. And let me tell you something, girl, if you don't get it, I want you to get it right away. Sórí gbogbo àwa tá à ń ran Fọlá lọ́wọ́, sórí o mọ orí tí oníkálukú ni o, kò sí èpè tó lè ṣe kò lè mú any one of us, because the Bible says he that is in us is greater than he that is in the world. Ibi tó bá wù ẹ́ kó lọ. Sori wọ́n ní kọkùnrin ta tọ̀rìn, kóbìnrin ta tọ̀rìn, káwé tó máa lómi ju whatever lọ. Ṣó ti gbọ́? Sori ibi tí oògùn tiẹ̀ parí sí, ibẹ̀ ni títí ẹlòmíì ti bẹ̀rẹ̀. So tó bá fi pé nobody kò lè, you can just talk to anybody, o lè ṣe pé o lè sọ. Jẹ́ kí n sọ fún ẹ, àwa àjẹ́ ayé, àwa àjẹ́ ọ̀run, àwa lẹ́yìn Fọlá o. Ṣó ti gbọ́? Kò sí tó lè fọmọ ẹ ṣe. And I bet it that Fọlá is going to be a great person. Ojú ẹ ló máa ṣe o, wàá rí, ojú ẹ ló máa ṣe. If I have any contribution again to contribute, I will still call back. But gbogbo tí mo sọ, I want you to take yourself to the hospital, kó lọ ṣe test before it's too late, because tó bá late, ó máa já jálajàla ni. Sórí ó máa já jálajàla tí in fact wọn ò tiẹ̀ ní, wọn ò ní rí ẹ wò, wọn ò ní rí ẹ wò, because ó ti sún ọmọ yẹn, ó ti ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe, ó ti tójú ilẹ̀ mọ́lẹ̀, ó ti tójú àwọn àgbà,
Thank you, ma. Ẹ pè wá padà sí ma.
Ó dẹ̀ yẹ kó lọ ṣọ́ra because they don't talk to people anyhow. But you just open your mouth and talk to people as if ìwọ ló kó wa jọ, ìwọ ni ọba lórí wa. What, girl, you better be careful. You better tread softly. Kó má bàa jẹ́ pé o máa end up sórí nígbà tí òyìnbó bá bẹ̀rẹ̀ sí sọ rẹ̀ lórí ayé ẹ̀, wọ́n ṣe pé bóyá òyìnbó ló ń sọ, wọn ò ní mọ̀ pé o ti cross border o.
Ó ní mo fẹ́ yá ẹ tí n kò sọ fún ẹ and make kókókó lọ́mọ.